Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo tẹ́bálẹ̀ ò ní gbọ́, àwa náà ò ní gbà. Wọ́n ní tipátìkúùkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Nigeria will learn in hard way. Wọ́n ní tí Nàìjíríà bá kùnà láti kẹ́kọ̀ọ́ ní ìrọ̀rùn, wọ́n á kọ́ ní líle. Bẹ́ẹ̀ ni o. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n fún yín ní ohun tó ṣe kókó níbí báyìí. Bàbá Tinubu mà ti kọ̀wé sí àwọn aṣòfin o. Bẹ́ẹ̀ ni, ó ti kọ̀wé sí àwọn aṣòfin. Àwọn bàbá Tinubu ti padà síkì, ó ti kọ̀wé sí àwọn House wípé ẹ wò ó, ẹ bá ń fòǹtẹ̀ lù ú, ẹ bá mi gbé stamp lé wípé mo fẹ́ kó fighter jet, ọkọ̀ òfurufú yìí tí a fi ń jà, mo fẹ́ kó wọn lọ sí Benin Republic. Kò tiẹ̀ wá ń ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà mọ̀. Bàbá Tinubu ní àwọn fẹ́ kó fighter jet orílẹ̀-èdè Nàìjíríà lọ fi ran àwọn Benin Republic lọ́wọ́, látàrí wípé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ tó wà ní orí ibẹ̀. Ṣe rí wípé Nàìjíríà, ẹ rí pé wọn ò fẹ́ ká learn ní easy, wọ́n fẹ́ fún wa ní tipátìkúùkù ni. So Nàìjíríà tiẹ̀ ní adúrú private jet, adúrú fighter jet báyìí tí ó jẹ́ kó jẹ́ pé ohun tó yẹ kó máa fi jà, tó yẹ kó gbà wọ́n lẹ̀, ṣe ni Nàìjíríà tún kó fún àwọn ìlú kan láti lọ́ọ́ máa fi ṣààbò lórí ara wọn. Ṣe ni Nàìjíríà tún lọ ń dúró fún àwọn ìlú kan láti ṣe ààbò lórí ara wọn, láwọn tó dẹ̀ jẹ́ pé ìlú tí wọ́n mẹ́hẹ, wọn ò rí ààbò kan tó péye ṣe ní orí ará ìlú. Ní bàbá Tinubu wá kọ ìwé sí àwọn assembly pé, sí àwọn house wípé ẹ fún mi, ẹ fún mi fòǹtẹ̀ lù, mo fẹ́ kó fighter jet lọ sí Benin Republic. Bẹ́ẹ̀ ni o, àwọn house náà ti wá fòǹtẹ̀ lù pé níṣó níbẹ̀, wọn ò gbọ́dọ̀ gbàjọba mọ́ ààrẹ Benin Republic lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n plan coup, kò wọlé, àwọn ò ní gbà. Bó ti ṣe gbé òǹtẹ̀ lù nìyẹn o. Ẹ wá dúró fighter jet tó jẹ́ pé ó tó Nàìjíríà bọ́ lọ́wọ́ agbésùmọ̀mí, ó tó Nàìjíríà bọ́ lọ́wọ́ ajínigbé. Kẹ́ẹ̀dẹ̀ máa wo ọmọ Adéyẹmọ dẹ̀ ti ké ké ké, ó ti yán yán yán, ó ti pariwo pé ọmọ Nàìjíríà, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Ṣùgbọ́n a ṣe gbígbọ́ ṣaláìgbọ́, a ò gbọ́. Now, ohun tó pariwo nígbà yẹn, ó ti wá di nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà wò, ogun ń jà wá nílé, àlọ́ ran àwọn aráàta lọ́wọ́. That's Nigeria for you. Ogun ń jà wá lé, àwọn agbésùmọ̀mí wọ́n fojú wa rí bákan bákan, àwọn Fúlàní ò gbẹ̀yìn bẹ́ẹ̀ bó ṣe pa gúgúrú lọ́ pa gígùn. Ǹjẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà kò rántí kó fighter jet jáde lórí ìgbà títí wọn o? Wọ́n tiẹ̀ ṣe wípé a ní fighter jet, ṣùgbọ́n nígbà tó wá di pé Benin Republic ti larí mọ́, wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ ibẹ̀ tẹ́lẹ̀, ni a gbọ́ pé bàbá Tinubu lọ sí fún àwọn house pé kó fún un láyè, ẹ fún mi láyè, ẹ jẹ́ n kó fighter jet wọlé. Nàìjíríà, my country. Bẹ́ẹ̀ ìkejì tí mo tún mú wá fún yín rèé o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ wo, èèyàn kankan ò ní dìbò fún ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ gbọ́, ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní kò sí irú bẹ́ẹ̀ ṣe lè ṣe o, èèyàn kankan ò ní dìbò fún ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun látàrí wípé ohun tí wọ́n ti fojú àwọn rí. Wọ́n ní APC ò lè lẹ́nu o, pé àwọn ò lè tẹ̀ka fún APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun rárá. Débi pé ọmọ Ọ̀ṣun ti jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní àsìkò táwa yìí kọlọ́múdọ́mù ìyá ẹ̀ gbé ni. Wọ́n láwọn ò ní tẹ̀ka fún ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn ò fẹ́ ẹgbẹ́ tó dé tí ó da gbogbo ẹ̀rú fún àwọn ẹgbọ́.
Nàìjíríà ti wá ń dìde, wọ́n ti ń yarí, wọ́n ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀. Ibi tẹ́ máa ti mọ̀ pé Nigeria is being programmed nìyẹn. Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀, gbogbo ẹni tó bá máa jẹ, wọ́n ti program ẹ̀ sílẹ̀. Kódà kò sí òǹyẹ̀ tó lè yẹ̀ ẹ́. Òun ló fi dàbí wípé the same thing ni wọ́n ń repeat ní gbogbo ìgbà. Àfi kọ́lọ́run Ọba Elédùmarè kó ṣọ́ wa ni o. Àbẹ́ẹ̀rí, kọ́lọ́run Ọba Elédùmarè kó ṣọ́ wa. Orílẹ̀-èdè tí agbésùmọ̀mí ti ń yan fandafanda, tọ́dẹ̀ tí ń mú ará ìlú lọ. Àfi kọ́lọ́run kó gbà wá ni o. Tó ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn tèmi, ẹ jẹ́ a gbọ́ ohun tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Yorùbá Nation is the only way. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Rabiu, ó ní ẹ máa múra yín gan. Bàbá Ọbásanjọ́ ló sì máa padà wá yan candidate fún yín ní Ọ̀ṣun tẹ́ ẹ̀ bá múra. Àní torí ẹ̀ làwa náà ṣe pariwo pé it's not by ìbò. Ẹ wá mọ pabambarì bẹ̀. Mẹ́wàá lókà ti jáde, ó ti pariwo àwọn ò ní dìbò fẹ́gbẹ́ Ọ̀ṣun, àwọn ò ní ṣe gbá. Ẹ má jẹ́ ń tàn yín. Àwọn ará bíi náà ni wọ́n wò wá sùsù tó pè wá ní agbésùmọ̀mí o. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ eré ìje wa yìí, kò sí ohun tí wọn ò fi ojú wa rí tán látàrí wípé wọn ò fẹ́ jẹ́ kí Yorùbá Nation bọ́ sí. Now àwọn yìí náà ló wá jáde tí wọ́n pariwo pé à irọ́ o, àwọn ò fẹ́ ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé Ọlọ́run ti padà wá ṣèdájọ́ lé wọn lórí. Bẹ́ẹ̀ lélẹ́yìí jẹ́ kó yé mi o. Ó ní ẹ wò ó, màmá, bàbá, Yorùbá Nation la fẹ́ o, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká gbọ́n tí eléyìí sọ. Eléyìí ní ẹ wò ó, the madness Nigeria are suffering, Boko Boko and terror terror attack Nigeria. Ó ní ẹ wo bí àwọn boko boko àti terror terror ṣe ń gbalẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pa àwọn èèyàn, tó dẹ̀ pé ìjọba dẹ̀ rán fighter jet lọ sí ibi bòmíì. Níkan jẹ́ pé government are sending fighter jet to another country while you couldn't tackle the one in your home. Ní tó yẹ ká lò fara wa, ìjọba wa tún rán lọ sí ìlú míì láti fi hàn wípé wọn ò láàánú ará ìlú nìyẹn o. Bẹ́ẹ̀ ni, láti fi hàn pé wọn ò láàánú ará ìlú. Ẹ wo, àní rí jù báyìí lọ nítorí a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé, òun láò ní dé bá o. Ó dàbọ̀.